Kẹ́lìmọ̀ tó burú jù tí èmi gbọ́ lórí social media òun ni pé èmi ò bá yín jà, tí bá bá yín jà, ẹ fi ilẹ̀. Ah, bàbá Mufti ó pọ̀, ẹja gbà kó jábọ̀ ni ẹ kọ̀rẹ́ tiẹ̀. Èyí tó dáa jù kí wọ́n dákẹ́. 1984 làwọn Markaz, àbá bàbá Mufti ní senior, àbá bàbá Mudiru Markaz ní àgbà nínú àwọn olùkọ́ni. Wọn náà ṣe àgbà yẹn ni pé àgbà làwọn tí ó lè pé gbogbo kíláàsì ni wọ́n ń wọ̀ àti kíláàsì tàwùjì. Ẹni tó wá jẹ́ àgbà àfáà tí ń kọ́ gbogbo kíláàsì ní gbogbo student tó mọ̀ sí yàrá pé ó kọ́ mi ní àbí ẹni tá a lọ ń ṣe lẹ́sìn lọ́dọ̀ ẹ̀ tá a bá jáde. Gbogbo àwọn atẹ́rù pé wọ́n fẹ́ràn yín, bàbá àgbà Mufti, wọ́n fẹ́ràn yín o. Àwọn èròjà ẹni kò bá wọn tí wọ́n ready láti lọ onípẹtípẹtí tí ò sọ pé kó gun mọ́jà lù. Àwọn tọrọ yín kan gbọ̀ngàn tí dídá fún yín kàn wọ́n, tí kejì kàn wọ́n, àwọn bí ẹ̀kẹ́ fọ̀rọ̀ lọ. Àwọn eléyìí dídá fún yín nìkan ni wọ́n ń rí, tó bá di kejì wá sá.
Tó o bá fẹ́ kí Markaz ó má rí tiẹ̀ rán mọ́, tó bá sọ̀rọ̀ tí ò dáa kí wọ́n má yà sí, tó bá wọ òmùgọ̀ ọmọ Markaz ó má fún ọ lésì. Fala ta'kul min rizqihi shay'an. Má lò kébi Markaz mọ́, má lò òmù Markaz mọ́, má wẹ̀ láwà ní Markaz mọ́.
Ọ̀rọ̀ tí olóko fi ń sun ẹkún òun ni àparò fi ń rẹ́rìn. Àwọn gbàrànmí dẹlẹ́rù lórí ọ̀rọ̀ tí ń lọ ní Markaz, tí ń sọ pé Mudiru Markaz àti Mufti ń jà àgọ̀ ní orí ibi tí èèyàn ti ń sọ pé bàbá àti ọmọ ń jà yìí o. Àwọn ọ̀jọ̀gbọ́n sọ pé bàbá ń bá ọmọ rẹ̀ wí, bọ́mọ ọba tí ìwà gbórí dúró, wọ́n wá straight orí yẹn. Nam ọ̀rọ̀ kan wà tí ò rújú rárá tí àwọn onírújú fẹ́ sọ di rújúrújú nípa ọ̀rọ̀ pé Mudiru Markaz kò kọ́ mi. Tuntun tún rèé o. Mo ní ìbéèrè kan tẹ́ pé ẹni ó bá ti dáhùn béèrè yìí, ó ti rí solution sí ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ béèrè pé nínú shoemaker àti shoe polisher, tala gbọ́lá fún ẹni ó ṣe bàtà gan-an láàṣọ pé ọpẹ́lọpẹ́ rẹ̀ ni ò jẹun fi ẹsẹ̀ lásán rìn ní àbẹ́ni ó polish bàtà? Ẹni tí ó bá yàn kọ́lé, bricklayer, láàgbọ́lá pé ọpẹ́lọpẹ́ rẹ̀ ni ò jẹun sùn ní òjò, àbí ẹni tó paint ilé, painter? Tíṣà láàgbọ́lá fún pé ọpẹ́lọpẹ́ lágbájá ló jẹun mọ̀wé, ló jẹun mọ̀ kéwú ni, àbónílẹ́sìn? Omi látẹ̀ ká tó tẹ̀yàn rìn. 1984 làwọn Markaz, àbá àbáwá Mufti ní senior, àbá àbáwá Mudiru Markaz ní àgbà nínú àwọn olùkọ́ni. Wọn náà sí àgbà yẹn ni pé àgbà làwọn tí ó jẹ́ pé gbogbo kíláàsì ni wọ́n ń wọ̀ àti kíláàsì tàwùjì. Tọ́ bàbá wa àgbà ló tún wù Mọ̀lánà Sheikh Thawban, wọn sí nínú àwọn tí ń kọ́ yẹn Markaz ń gbà náà rárá, wọn kọ́ yẹn. Tọ́ ẹni tó wá jẹ́ àgbà fún àti ń kọ́ gbogbo kíláàsì ní gbogbo student tó mọ̀ sí yàrá pé ó kọ́ mi ní àbí ẹni tá a lọ ń ṣe lẹ́sìn lọ́dọ̀ tá a bá jáde? Èyí tó dáa jù kí wọ́n dákẹ́ tàbí kí wọ́n gbérù ìgbésẹ̀ tí Káàbù bùn Zuhair tí ó gbé nígbà tí ọ̀rọ̀ ẹ̀rí báyìí níwájú ànábì. Gbogbo àwọn tó ní wọ́n pé ńgbà náà ò stọ́ọ̀pù ànábì. Káàbù ni wọ́n sọ pé kó máa sá kiri, kó máa wá solution. Gbogbo àwọn atẹ́rù pé wọ́n fẹ́ràn yín, bàbá àgbà Mufti, wọ́n fẹ́ràn yín o. Àwọn èròjà ẹni kò bá wọn tí wọ́n ready láti lọ onípẹtípẹtí tí ò sọ pé kó gun mọ́jà lù. Àwọn tọrọ yín kan gbọ̀ngàn tí dídá fún yín kàn wọ́n, tí kejì kàn wọ́n, àwọn bí ẹ̀kẹ́ fọ̀rọ̀ lọ. Àwọn eléyìí dídá fún yín nìkan ni wọ́n ń rí, tó bá di kejì wá sá. Kẹ́lìmọ̀ tó burú jù tí èmi gbọ́ lórí social media òun ni pé èmi ò bá yín jà, tí bá bá yín jà, ẹ fi ilẹ̀. Ah, láàrin bàbá sọmọ, láàrin àfa sọmọ kéwú, bàbá Mufti ó pọ̀, ẹja gbà kó jábọ̀ ni ẹ kọ̀rẹ́ tiẹ̀. Àmú kí àfa wa Imran ẹlẹ́hà àbọ̀ tí ó ní ah Mudiru Markaz kì í sọ ma àfa mi nìkan, àfa mi ni.
Mo wá ní sóyè ẹ̀kọ́ gẹ́gẹ́ wo kòkó yè tán. Tí wọ́n bá fẹ́ gbin kòkó láyé dọ́hùn, wọ́n fi ọ̀gẹ̀dẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tí ó máa rúmi ẹ̀mú. Kòkó wá yè tán, àwa bẹ́ gẹ̀dẹ̀. Sóyè ẹ̀kọ́ gẹ̀dẹ̀ wo kòkó yè tán, ọmọ ádámà sọ digi burúkú.
Sóyẹ ká jẹ tinú ẹ̀gúsí kéèpù ẹ̀ wádìí láàmì sáásá láàmì sáásá ni má fọkàn mi má jẹ́ rí ọmọ. Bẹ́ẹ̀ ò bá fẹ́ yà kànú dù, bẹ́ẹ̀ ò bá ní yàrá ìmoore, ó di dandan tá a bá fẹ́ ìyá kọ̀ máa wò. Ẹ̀yọ́ máa sọ pé wàhálà Amẹ́ríkà sí pọ̀, nítorí tó pọ̀ ni pé wọ́n sì wájú náà. Mo tún wá rí solúsàn ní wọ́n bá rí pé wàhálà àti Amẹ́ríkà sí le, ọ̀nà wà tó lè gbà. Wòlíì Ọlọ́run ní tí wọ́n ń pè ní Ibrahim Madiama. Jọ́kan ní ẹnìkan lọ́ọ́ bá oníṣẹ́ ìríyá Ìsìlámù ti pọ̀ jù, mọ́sù mọ́tò, ó fẹ́ kó lọ sí gbogbo ẹ̀ tí Ọlọ́run sì ní dùn. Ibrahim Madiama ní kò lè tó ẹ̀. Ìdá àràtà àǹtà sí Allah, tó bá fẹ́ kó sí Ọlọ́run kọ́lọ́ má sì béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ní fàlàtà kul min rizqi shay'an, má tẹ́sítì nínú gbogbo tó bá jẹ́ oúnjẹ tọ́lọ́run. Iṣu tí wọ́n gbé sórí ilẹ̀ rẹ̀ má jẹ, má jẹ rẹ̀ sí gbogbo tó bá mọ̀ pé tọ́lọ́run ni. Ẹni ní àwọn possible, gbogbo ilẹ̀ pátápátá Ọlọ́run ló ní, gbogbo oúnjẹ pátá Ọlọ́run ló ní. Ara àwa da kọ́ jẹ́ ń bèrè kọ́ máa wàá mú oore fún kọ́ tó máa ṣe. Ó ní tó bá ní ìmọ̀ wa. Ó ní lẹ́ẹ̀kejì, ìdá àràtà sí Allah, tó bá fẹ́ máa ṣe lọ́run tí ò sì ní béèrè lọ́wọ́ rẹ̀, fakhruj min tahti ardihi, kúrò ní abẹ́ ilẹ̀ rẹ̀, fala tamshi ala ardihi, máa rìn orí ilẹ̀ rẹ̀. Ó ní wàlà ardu kulluha lillah, Ọlọ́run ló ní gbogbo ilẹ̀. Ní àwa dá bẹ́ẹ̀. Mo wá fẹ́ gbé lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀. Ìdá arata àǹtà sí Allah, tó bá fẹ́ kí márkàsì ó má rí tiẹ̀ rán mọ́, tó bá sọ̀rọ̀ tí ò dáa kí wọ́n má yà sí, tó bá hùwà òmùgọ̀ kọ́ máa márkàsì ó má fọ́ lẹ́sì, fala ta'kul min rizqihi shay'an, má lò kébi márkàsì mọ́, má lò òun márkàsì mọ́, má wẹ̀ láwà ní márkàsì mọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ìdá àwọn tá a sí Allah, tó bá fẹ́ kó o máa ṣe lọ́hùn, tó bá fẹ́ kó o ṣe márkàsì, kí márkàsì ó má fún ẹ lésì, fala tamshi ala ardillah, máa rìn lórí ilẹ̀ Ọlọ́run. Tí bí àdámọ̀ wí yóò máa ṣe déédéé pé ní ìwọ náà máa rìn níbi tí ọwọ́jà ṣé Àdámù dé. Ṣé Àdámù ni Sheikhul Ulama ibi láàrin Yorùbá, filẹ̀ Yorùbá lẹ̀ lọ́jísẹ̀ ń bò mí, fi ìmọ̀ Ádámù lẹ̀, fi tíra ẹ lẹ̀, fi òṣùlùbù ẹ lẹ̀. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, ó lẹ́sẹ̀ kankan.